Mo sọ̀rọ̀ kan nínú wáàsí tá a ṣe kọjá, mo ní gbogbo ẹni tó ṣẹ̀ mí, mo forí jì wọ́n, àyàfi obìnrin ẹyọ kan. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ pè mí, ìjà ti tán, èmi ọ̀jà mọ́, àmọ́ kó bá mi ṣe nǹkan mẹ́ta. Eléyìí tó bá ní ẹ̀rí lọ́wọ́ tó mọ̀ pé ó lè kó jáde, ọmọ bẹ̀bẹ̀ lórí ẹ̀. Tẹ́lì bá wà, evidence wa, ó lè má bẹ̀bẹ̀ o, pé evidence ń bẹ náà. Àmọ́ tí ò bá sí evidence, bá mi tún orúkọ mi tó bàjẹ́, bá mi tún ṣe nítorí tọ́lọ́, mo bẹ̀ ọ́ ni. Terrorist ni odidi ẹ̀jẹ̀ mi ní ọwọ́ ariwo terrorist yẹn ló ti deny ní visa. Èmi kan ò lè travel bẹ́ẹ̀, mo ti gba gbogbo clearance yẹ kí n gbà báyìí nítorí ọ̀rọ̀ tí ò ní túmọ̀ kankan.
Àti Alhaji.
Kó yá kájọ máa lo ayé lọ báyìí. Gbogbo irọ́ ó fi àké sí gbẹ́rẹ́, tó o bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, ó better kó tètè withdraw rẹ̀. Torúkọ tèmi náà ó jẹ́ títí ayé nìyẹn, làwọn ọmọ mi ó sì jẹ́. Kò sẹ́rẹ̀ tá a fẹ́ gbà níbi kẹ́nìkan lọ sẹ́wọ̀n, but ó dáa kẹ́ni tó parọ́ agree pé lọ́lọ́ pa, kó jẹ́ withdraw ọ̀rọ̀ rẹ̀, kó jẹ́ tọrọ àforíjì. Ẹlẹ́ẹ̀kẹta, owó tí ọwọ́ àtọkọ rẹ̀ tẹ́ yá, ẹ dákun, ẹ bá ń dáwọ́ yìí padà. Ìyáálé arábìnrin yẹn sọ pé arábìnrin yẹn jẹ ọkọ àwọn lówó tó pọ̀ gan-an, pé bọ́kọ àwọn bí ó bá dá owó padà fọ́kọ àwọn, àwọn ò ní kọ́bọ̀ táwọn ó dá padà fẹ́ mi. Ó sì mọ̀ pé wọ́n ló dúró fárákùnrin yìí. Mo ní message ẹ̀ lórí fóònù mi. Ìwọ ló ní kí n fún un, ìwọ ló ní kí n fún ọkọ rẹ. Ọkọ ló ti sá lọ ládọọdún kan yìí, mi ò gbúrò owó mi. Ṣé màá wá jẹ ìyà púpọ̀ mọ̀pọ̀ mi ètè nígbà wọ́n fà mí lórúkọ jẹ́ tó báyìí, tí màá tó wá fi over 12 million sílẹ̀? Kò possible. Bá mi gbìyànjú báwọn kan yìí bá ti wọlé sórí gbogbo, ó lọ sórí newspaper, ó lọ sí ìwé ìròyìn, ó lọ sí kíní kan. Mi ò ní, mo withdraw gbogbo yẹn. Èmi náà fẹ́ àlàáfíà bẹ́ẹ̀ tí bá mi tún orúkọ mi ṣe padà. Bí èèyàn bá lè bu iyì kún orúkọ mi, kó má bàjẹ́. Ẹni ó bá mọ iyì orúkọ yóò mọ̀ pé wàhálà lèèyàn máa ń ṣe kéèyàn tó lórúkọ láyé o. Ẹ wo àti ọdún tí mo ti ń build orúkọ bọ̀ láti 1985 up to today, kẹ́nìkan sì dìde kó dẹ̀ ló wọ́n ti orúkọ yẹn wó lẹ́ni tí àwọn tó yẹ káwọn yẹn wò pé ah, bó bá tiẹ̀ jẹ́ gbogbo èèyàn kò yẹ kó jẹ́ wọ́. Ìyẹn ti kọjá, èmi ò bínú bẹ́ẹ̀ ká tó lè stop case ní kóòtù. Bá mi yanjú àwọn nǹkan wọ̀nyí. Báwọn nǹkan wọ̀nyí bá ti yanjú, ó ti tán. Èmi ò bínú, mi ò dẹ̀ já. Àmọ́ táwọn nǹkan wọ̀nyí ò bá yanjú, yóò difficult fún mi náà láti withdraw case. Bí ìjọba bá dẹ̀ ń take action, yóò difficult fún mi láti kó wọn lọ́wọ́. Àti dọ́mọ ìyanu ẹ̀sìn òǹkàlùkù ọ̀rẹ́ yìí, ọ̀rẹ́ àjọṣe ló máa ń dínkù. Èèyàn kan mọ ìwà òǹkàlùkù ni pé ah, bó ṣe yẹ ń bá lágbájá nìní, bó ṣe yẹ ń bá lágbájá nìní, bó ṣe yẹ ń gbèjà lágbájá tó nì. Àdúnyà madrasatun wa zamanu wa ustaduha. Ilé ayé sùkúù ni o. Ìwà àwọn èèyàn nú ẹ̀ ní tíṣà tí wọ́n máa kọ́ yàn pé ò tí ì gbọ́n tó bí wọ́n ṣe ń sayé ni. Nítorí náà, àwọn bàbá mi tí wọ́n ti pè mí, pápá bàbá mi Hamidu Ajíbádé tí mo ní respect fún, ó surrender fún yín, mi ò jẹ́ kọjá level yẹn. Bàbá Ìmáàmù Ìbàdàn ó surrender fún yín, kódà ó fi dórí síwájú wa yẹn chairman PDP, mo surrender fún yín. Mi ò alẹ́ alájọ ọlọ́pọ̀ èèyàn, mi ò, mo ti surrender fún yín bẹ̀tẹ̀ dákun sẹ́rí gbogbo nǹkan yòókù tí mo kà ẹ yọ lórí ìwé ìròyìn yọ lọ gbá, èmi náà ti withdraw gbogbo yẹn. Bẹ́ẹ̀ àwọn tó wí yẹn, kó mú ní kọ̀ọ̀kan, bó ṣe kà á tí bínú sọ̀rọ̀ yẹn, kó bá mú ní kọ̀ọ̀kan. Ní tẹ̀yàn kì í fi báyàn lórúkọ jẹ́ nìyẹn. Ìbà lórúkọ jẹ́ máa ń rìn gan, àtúnṣe kì í sábà rìn mọ́. Ẹlòmíì ní fídíò yẹn lọ́wọ́ dọ̀là, ó lè jẹ́ pé gbàtẹ́ mi ò bá sí láyé mọ́ ní òfin àwọn ọmọ mi pé ṣe bí bàbá rẹ̀ ní sọ báyìí parí. Tẹ́nì kan ò dẹ̀ sí nílẹ̀ Yorùbá yìí ní gbogbo ayé yìí tó lè sọ pé èmi sọ bẹ́ẹ̀ nípa òun tàbí mo bòun lórúkọ jẹ́ rí. Kò rí bẹ́ẹ̀ rí. Èmi náà di tàbí pé ń fẹ́ nìkan jófin ni, àmọ́ tí ò ní jẹ́ kí n fi jófin ní káwọn nǹkan wọ̀nyí ó ṣẹlẹ̀. Dá àwọn orúkọ yẹn padà bó ṣe yẹ kó rí, kó bẹ̀ owó tó dúró fún, bá mi dá padà. Alhamdulilayi, àjọ ọdún yìí tá a lọ, gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé wa lọ sí àjọ ọdún yìí, ó bẹ̀rẹ̀ látòrí àwọn ti London, àwọn ti Côte d'Ivoire, àwọn ti Kútọ́nù. Ah, Ọlọ́run bá ní san yín lẹ́san dáadáa. Ká tó wá padà sọ́dọ̀ àwọn tí wọ́n tẹ̀lé wa lọ láti Nàìjíríà. Àjọ ọdún yìí, agbádùn rẹ̀. Mo ti gbádùn àjẹ bẹ́ẹ̀ yẹn kẹ́yìn. Bóyá gbà tí mo wà ní active hajj, tí o ṣe pé mo wọlé, mo ń sáré jáde torí pé òkúkú kẹfìlì tí mi ò tí busy ní aláti, mo ti gbádùn àjẹ bẹ́ẹ̀ yẹn kẹ́yìn. Gbogbo àwọn èèyàn mi tọ́ lọ ní ń fàdúrà ránṣẹ́. Ń bẹnu àwọn tá a kó fún ẹrú Ọlọ́run yìí, ẹrú Ọlọ́run kan tá a kó àwọn kan fún ní last year, wallahi, ń bẹnu ẹni ó sọmọ mi tí ò kí mi dòní, tí ò kí mi dòní pé irú kí lè lọ fà wọ́n ṣe. Àmọ́ àgbà pé yẹn ti lọ ṣàtúnṣe. Bó o bá ti ṣàtúnṣe hàn, ọmọ ìyá àjọ níwájú ẹ̀sìn, èèyàn kan wà kẹ́fù, èèyàn ní kọjá yẹ ẹni èèyàn ọmọ level níbi mo bá yé dé. Gbogbo kí n máa bẹ́ẹ̀ nìkan fa wàhálà lórí íńtánẹ́ẹ̀tì, ó tó gẹ́. Àwọn bá bú bàbá kan, kó náà wá àwọn ọmọ ẹ̀ tí ó ti jáde ni o. Àwọn bàbá wa nú ẹ̀sìn, àwọn bàbá nú ẹ̀sìn tí a bá ká àwọn náà, bàbá làwa náà wà o. Bàbá tẹ̀ tí di bàbá àgbà, àwọn náà bẹ́ẹ̀ náà tí wọ́n mọ̀ pè lásìwájú ẹ̀sìn inú ẹ̀ làwa náà wà o. Bàbá tí a bá fa sọ ara rẹ̀ ya kó pa àwọn ọmọ ẹ̀, torí jọ́ta ń pe gbogbo yín pé ẹjẹ́ àjọ jàjà kí ní ìyá àrí yín mọ́, ó ká gbogbo orí sápamọ́ ni. Àwọn náà láti gbórí tiwa náà pamọ́, torí pa náà lórúkọ tá a fẹ́ protect. Ó wà ní ẹni tá a gbèjà tí mo padà gbọ́ tó sọ yí pé ìgbàwé náà ń jà láti jọ kí ni wọ́n bá ìjà tí wọ́n kọ́ yẹn ń pè ládùúrú fìtínà tá a ṣe nítorí ọ̀rọ̀ yìí. Bàbá tó àwa ti yọ̀ọ̀dá yẹn, bọ́ bá dijọ́ mi tá a bá dìde, wọ́n mọ̀ pé a ti ṣiṣẹ́ síwájú. Èmi àti gbogbo àwọn tá a jọ ṣe tí mi ní láìka àti dáńkọ wọn nítorí ìdí torí káwọn tó tó náà kóra wọn jọ lórí ọ̀rọ̀ yìí. Èmi ti withdraw everything. Àmẹ́lẹ̀ yìí, báwọn nǹkan yẹn ò bá ṣẹlẹ̀, yóò difficult láti withdraw o. Tí orúkọ mi ṣe padà, gbogbo tó fi pè mí lórúkọ bú àti ó ń ṣe gbẹ́rẹ́ àti ó fi abẹ́rẹ́ jẹyin àti gbogbo nǹkan wọ̀nyẹn, lọ sí retraction one after another. Mo pa ọmọ lágbájá ni o, foríjì mi. Èmi náà wà keep ẹ̀, àwọn ọmọ mi ó keep ẹ̀ nítorí ọjọ́ iwájú. Àwọn kan ní ẹ̀ bà wọ́n lórúkọ jẹ́ táwa játa fẹ́ kú bẹ́ẹ̀, táwọn tó jẹ́ padà gbẹ̀yìn ẹ̀ nìyí. Nítorí náà, ọmọ akẹ́gbẹ̀rù ìtọ́ Mo ní kí ẹ má ṣe kà Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Wí tó. Má ṣe kà. Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù.
Kò sẹ́ni tó mọ̀lá àyàfó Olúwa.
Ẹni fẹ́ra lé, ẹ̀ bá lè ṣe akéwàgbà gold dòwò pọ̀. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Acres of land, plot of land, ẹ bá wa dòwò pọ̀.
Àwọn náà dẹ́ ń sàdéhùn pé àníjà yín kulẹ̀. Hajj 2026, ẹ sanwó sọ́dọ̀ wa. Àwọn èèyàn ti ń sanwó umura December, àwọn èèyàn ti ń sanwó. Àjọ lọ sí December ní pẹ̀lú ògbọ́ Ọlọ́run. Bákan náà, umura ti Ramadan, ẹ sanwó sọ́dọ̀ wa. Ọlọ́run ó gba àjì wa, yóò gba umura wa síwájú ká tó ṣe. Ẹni wọ́n pẹ́ ní wáyà, ẹ text message sórí WhatsApp number wa. Mẹ́jẹ̀rà kalẹ̀ báwọn èèyàn sì máa fi bá mi sáwàdà, mẹ́jẹ̀rà kalẹ̀ o.
Walilahi alhamd. Ìgbà tá a wá débẹ̀ yẹn, ibi mọ̀ ń lọ nìyẹn. Lóòótọ́, embarrassment ti yìn irú ẹ̀ yìí mọ̀kàn ní kóòtù. Ẹni tó jẹ́ adájọ́ nínú kóòtù yẹn n tó ọkọ sọ ni pé, "I don't know you and I don't want to know you. I don't know you from Adams. I don't know you. I don't know your name. I don't know anything about you." Mo wá wò báyìí, mo ní, "It's not strange. Kò lè dùn mí pé o mọ̀ mí, torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó jọmọ ìpìlẹ̀, kó o ní bíbí, kó o lóò mọ̀ mí. Nígbà ọlọ́wọ́ akẹ́mi pátápátá, Sheikh Labib Lágbàjì wá dé. Ìgbà Sheikh Labib wọ́n kọ́kọ́ fún mi ní recommendation láyé, n tó sọ ni pé, ha, ẹni tẹ mú tẹ ẹni tó dúró yìí, tẹ ẹni ọkà, tẹ ẹni ọ̀gbọ́dọ̀ jókòó yìí tó dúró yìí, ẹ mọ̀ ni ọmọ ìpìlẹ̀ ló dúró yìí, ọmọ àwọn ẹni ire ló dúró yìí, ọmọ àwọn tó nítumọ̀ nínú ayé ló dúró yìí. Òun fúnra ara rẹ̀, ẹni Ọlọ́run wá kà sí láyé ni, ẹni Ọlọ́run kà yẹ láyé ni. Alájà Kàwọ́là náà lẹ́ni ojú báyìí ọ̀dà akílẹ̀ ní. Pé kí wọ́n fi léyìí, kí n sáré sọ̀rọ̀ kan kí n tó lọ ní Al-Qur'an pẹ̀lú conversation Ọlọ́run bá wa àtàwọn màláíkà ṣáájú kọ́lọ́run tó kó tó ju àwọn èèyàn sínú ayé wípé ẹ máa lo ayé. Ẹ jẹ́ sọ nǹkan kan fún all lawyers, gbogbo lawyer. Ọjọ́ kan Ànábì ní conversation pẹ̀lú gbogbo àwọn sọ̀hábà nípa pé ta lọ́lọ́run yọ́nú sí jù lákìyàmà. Ànábì ní tíṣà ni, nítorí pé àwọn kò sí ní téèyàn lè jẹ́ láyé, tíṣà ní í ṣe sábàbí gbogbo oríire tọmọnìyàn ṣe láyé. Wọ́n tún bí ànábì pé lẹ́yìn tíṣà tá a tún ni, ó ní lẹ́yìn náà, ó ní pé òun náà ni àwọn doctor, torí pé wọ́n yọ àwọn èèyàn, Ọlọ́run fi wọ́n ṣe sábàbí àlàáfíà fún ayé. Wọ́n wá ní ta lọ́lọ́run bínú sí jù? Ànábì ní adájọ́ ni àtàwọn lawyers. Ànábì ní adájọ́ ni àtàwọn lawyers, nítorí pé gbogbo aburú ayé, àwọn girama kọ́ aláburú pé n tó sọ rèé ní court. Nítorí pé gbogbo aburú ayé, àwọn girama kọ́ aláburú pé n tó sọ rèé ní court. Wọ́n tún béèrè pé oníṣẹ̀ríà ńkọ́? Wọ́n ní kó dáwọ́lẹ̀ òkè àná ṣẹ̀ríà, nítorí pé omi àtẹ̀jẹ̀ òun ló ń rọ̀. Àní bẹ́ẹ̀, ẹ dákun, mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin lawyers, ẹ̀tẹ̀yìn adájọ́ ní Ìlọrin. Ẹ̀yin ló ti ń wọnú Ìlọrin ti pọ̀ jù. Kí ló dé tó jẹ́ pọ́dọ̀ yín náà ni wọ́n ti mọ plan láti bá ti mùsùlùmí ẹgbẹ́ wọn jẹ́? Kí ló lè fà á? Kò jẹ́ kẹ́lẹ́ aláwọ̀ aburú bẹ́ẹ̀.
Mo sọ̀rọ̀ gan nínú wáàsí tá a ṣe kọjá. Mo ní gbogbo ẹni tó ṣẹ̀ mí, mo forí jì wọ́n, àyàfi obìnrin ẹyọ kan. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ pè mí, ìjà ti tán, èmi ọ̀jà mọ́, àmọ́ kó bá mi ṣe nǹkan mẹ́ta. Eléyìí tó bá ní ẹ̀rí lọ́wọ́ tó mọ̀ pé ó lè kó jáde, ọmọ bẹ̀bẹ̀ lórí ẹ̀. Tẹ́lẹ̀ bá wà, tẹ́ evidence wa, ó lè má bẹ̀bẹ̀ o, pé evidence ń bẹ náà. Àmọ́ tí ò bá sí evidence, bá mi tó orúkọ mi tó bàjẹ́, bá mi tún ṣe nítorí tọ́lọ́, mo bẹ̀ ọ́ ni. Terrorist ni odidi ẹ̀jẹ̀ mi ní ọwọ́ ariwo terrorist yẹn ló ti deny ní visa. Èmi kan ò lè travel bẹ́ẹ̀, mo ti gba gbogbo clearance tó yẹ kí n gbàrà nítorí ọ̀rọ̀ tí ò ní túmọ̀ kankan. Kó yá kájọ máa lo ayé lọ báyìí. Gbogbo irọ́ ó fi àké sí gbẹ́rẹ́. Tó o bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, ó better kó tètè withdraw rẹ̀. Tó orúkọ tèmi náà ó jẹ́ títí ayé nìyẹn, làwọn ọmọ mi ó sì jẹ́. Kò sẹ́lẹ̀ tá a fẹ́ gbà níbi kẹ́nìkan lọ sẹ́wọ̀n, but ó dáa kẹ́ni tó parọ́ agree pé lọ́lọ́ kó dẹ̀ withdraw ọ̀rọ̀ rẹ̀, kó dẹ̀ tọrọ àforíjì. Ẹlẹ́ẹ̀kẹta, owó tí ọwọ́ àtọkọ rẹ̀ tẹ́ yá, ẹ dákun, ẹ bá ń dáwọ́ yìí padà. Ìyáálé arábìnrin yẹn sọ pé arábìnrin yẹn jẹ́ ọkọ àwọn lówó tó pọ̀ gan-an, pé bọ́kọ àwọn bí ọba dá owó padà fọ́kọ àwọn, àwọn òní bọ́bọ̀ táwọn ó dá padà fẹ́mi. Ó sì mọ̀ pé wọ́n ló dúró fárákùnrin yìí. Mo ní message ẹ̀ lórí fóònù mi. Ìwọ ló ní kí n fún un, ìwọ ló ní kí n fún ọkọ rẹ̀. Ọkọ ló ti sá lọ látọdún kan yìí, mi ò gbúrò owó mi. Ṣé màá wá jẹ ìyà púpọ̀ mọ̀pọ̀ mi ètè nígbà wọ́n fà mí lórúkọ jẹ́ tó báyìí, tí màá tó wá fi over 12 million sílẹ̀? Kò possible. Bá mi gbìyànjú. Báwọn kan yìí bá ti wọlé sórí gbogbo, ó lọ sórí newspaper, ó lọ sí ìwé ìròyìn, ó lọ sí kíní kan. Mi ò ní, mo withdraw gbogbo yẹn. Èmi náà fẹ́ àlàáfíà bẹ́ẹ̀ tí bá mi tún orúkọ mi ṣe padà. Béèyàn bá lè bu iyì kún orúkọ mi, kó má bàjẹ́. Ẹni ó bá mọ iyì orúkọ yóò mọ̀ pé wàhálà lèèyàn máa ń ṣe kéèyàn tó lórúkọ láyò. Ẹ wo àti ọdún tí mo ti ń bí orúkọ bọ̀ láti 1985 up to today, kẹ́nìkan sì dìde kó dẹ̀ lówó ti orúkọ yẹn wó lẹ́ni táwọn tó yẹ káwọn yẹn wò pé, ah, bó bá tiẹ̀ jẹ́ gbogbo èèyàn, kò yẹ kó jẹ́ wọ ìyẹn ti kọjá. Èmi ò bínú bẹ́ẹ̀ tí ká tó lè stop case ní kóòtù, bá mi yanjú àwọn nǹkan wọ̀nyí. Báwọn nǹkan wọ̀nyí bá ti yanjú, ó ti tán. Èmi ò bínú, mi ò dẹ̀ já. Àwọn báwọn nǹkan wọ̀nyí ò bá yanjú, yóò difficult fún mi náà láti withdraw case. Bí ìjọba bá dẹ̀ ń take action, yóò difficult fún mi láti kó wọn lọ́wọ́. Àti dọ́mọ ìyanu ẹ̀sìn òǹkàlùkù ọ̀rẹ́ yìí, ọ̀rẹ́ àjọṣe ló máa ń dínkù. Yọ kàn mọ ìwà òǹkàlùkù ni pé, ah, bó ṣe yẹn ń bálágbájá nìní, bó ṣe yẹn ń bálágbájá nìní, bó ṣe yẹn ń gbèjà lágbájá tó ní. Adúniya madrasatun wa zamanu wa ustaduha. Ilé ayé sùkúù ni o. Ìwà àwọn èèyàn nú ẹ̀ ní tíṣà tí wọ́n máa kọ́ yàn pé ò tí ì gbà tó bí wọ́n ṣe ń sayé ni. Nítorí náà, àwọn bàbá mi tí wọ́n ti pè mí pápá, bàbá mi Hamidu Ajibade tí mo ní respect fún, ó surrender fún yín, mi ò jẹ́ kọjá level yẹn. Bàbá Ìmáàmù Ìbàdàn ó surrender fún yín, kódà ó fi dórí aṣíwájú wa yẹn jẹ́ àmọ́ PDP, mo surrender fún yín. Mi ò àwọn alájọ ọlọ́pọ̀ èèyàn, mi ò, mo ti surrender fún yín bẹ̀tẹ̀ dákun sẹ́rí gbogbo nǹkan yòókù tí mo kà ẹ yọ lórí ìwé ìròyìn yọ lọ gbá, èmi náà ti withdraw gbogbo yẹn. Bẹ́ẹ̀ àwọn tó wí yẹn, kó mú ní kọ̀ọ̀kan bó ṣe kà á tí bínú sọ̀rọ̀ yẹn, kó bá mú ní kọ̀ọ̀kan. Ní tẹ̀yàn kì í fi báyàn lórúkọ jẹ́ nìyẹn. Ìbà lórúkọ jẹ́ máa ń rìn kan, àtúnṣe kì í sábà rìn mọ́. Ẹlòmíì ní fídíò yẹn lọ́wọ́ dọ̀là, ó lè jẹ́ pé gbàtẹ́ mi ò bá sí láyé mọ́ ní òfin àwọn ọmọ mi pé ṣe bí bàbá rẹ̀ ní sọ báyìí parí. Tẹ́nì kan ò dẹ̀ sí nílẹ̀ Yorùbá yìí ní gbogbo ayé yìí tó lè sọ pé èmi sọ bẹ́ẹ̀ nípa òun tàbí mo bò ń lórúkọ jẹ́ rí. Kò rí bẹ́ẹ̀ rí. Èmi náà dìtà mi pé fẹ́ nìkan jófin ni, àmọ́ tí ò ní jẹ́ kí n fi jófin ní káwọn nǹkan wọ̀nyí ó ṣẹlẹ̀. Dá àwọn orúkọ yẹn padà bó ṣe yẹ kó rí, kó dẹ̀ owó tó dúró fún bá mi dá padà. Alhamdulilayi, àjọ ọdún yìí ta lọ, gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé wa lọ sí àjọ ọdún yìí, ó bẹ̀rẹ̀ látòrí àwọn ti London, àwọn ti Côte d'Ivoire, àwọn ti Kútọ́nù. Ah, Ọlọ́run bá ní san yín lẹ́san dáadáa. Ká tó wá padà sọ́dọ̀ àwọn tí wọ́n tẹ̀lé wa lọ láti Nàìjíríà. Àjọ ọdún yìí, agbádùn rẹ̀. Mo ti gbádùn àjẹ bẹ́yẹn kẹ́yìn, bóyá gbà tí mo wà ní active àti tí o ṣe pé mo wọlé, mo sáré jáde torí pé òkúkú kẹfìlì tí mi ò tí busy ní aláti. Mo ti gbádùn àjẹ bẹ́yẹn kẹ́yìn. Gbogbo àwọn èèyàn mi tọ́ lọ ní fàdúrà ránṣẹ́ ń bẹ́nu àwọn tá a kó fún ẹrú Ọlọ́run yìí, ẹrú Ọlọ́run kan tá a kó àwọn kan fún ní last year, wàláhì, ń bẹ́nu ẹni ó sọmọ mi tí ò kí mi dòní.
Tí ò kí mi dò ní pé irú kí lè lọ fà wọ́n ṣe. Àmọ́ àgbà pé yẹn ti lọ ṣàtúnṣe. Bó o bá ti ṣàtúnṣe hàn, ọmọ ìyá àjọ ní wánú ẹ̀sìn, èèyàn kẹwàá kẹfù, èèyàn ní kọjá yẹ ẹni, èèyàn ọmọ lẹ́fù níbi mo bá yé dé gbogbo kí n máa bẹ́ẹ̀ nìkan fa wàhálà lórí íńtánẹ́ẹ̀tì ó tó gẹ́. Àwọn bá bú bàbá kan kó náà wá àwọn ọmọ ẹ̀ tí ó ti jáde ni o. Àwọn bàbá wa nú ẹ̀sìn, àwọn bàbá nú ẹ̀sìn tí a bá ká àwọn náà, bàbá làwa náà wà o. Bàbá tẹ̀ tí di bàbá àgbà, àwọn náà bẹ́ẹ̀ náà tí wọ́n mọ̀ pé lásìwájú ẹ̀sìn inú ẹ̀ làwa náà wà o. Bàbá tí a bá fa sọ ara rẹ̀ ya kó pa àwọn ọmọ ẹ̀ torí jọ́ta ń pe gbogbo yín pé ẹjẹ́ àjọ jàjà kí ní ìyá àríyìn mọ́, ó ká gbogbo orí sápamọ́ ni. Àwọn náà láti gbórí tiwa náà pamọ́ torí pa náà lórúkọ tá a fẹ́ protect. Ó wà ní ẹni tá a gbèjà tí mo padà gbọ́ tó sọ yìí pé ìyàwó náà ń jà láti yọ ẹ̀ kí ni wọ́n bá ìyá tí wọ́n kọ́ yẹn ń gbé ládùúrú fìtínà tá a ṣe ń torí ọ̀rọ̀ yìí. Bàbá tó àwa ti yọ̀ọ̀dá yẹn, wọ́n bá dijọ́ mi tá a bá dìde, wọ́n mọ̀ pé a ti ṣiṣẹ́ síwájú. Èmi àti gbogbo àwọn tá a jọ ṣe tí mi ní láì àti dáńkọ wọn nítorí ìdí torí káwọn tó tó náà kóra wọn jọ lórí ọ̀rọ̀ yìí. Èmi ti withdraw everything. Àmẹ́lẹ̀ yìí, báwọn nǹkan yẹn ò bá ṣẹlẹ̀, yóò difficult láti withdraw o. Tún orúkọ mi ṣe padà, gbogbo tó fi pè mí lórúkọ bú àti ń ṣe gbẹ́rẹ́ àti ó fi abẹ́rẹ́ jẹyin àti gbogbo nǹkan wọ̀nyẹn, lọ sí retraction one after another. Mo parọ́ mọ́ lágbájá ni o, foríjì mi. Èmi náà wà keep ẹ̀, àwọn ọmọ mi ó keep ẹ̀ nítorí ọjọ́ iwájú. Àwọn kan ní ẹ̀ bà wọ́n lórúkọ jẹ́ táwa jáde afẹ́ kú bẹ́ẹ̀ táwọn tó jẹ́ padà gbẹ̀yìn ẹ̀ nìyí. Nítorí náà, ọmọ akẹ́gbẹ̀rù ìtò Mo ní kí ẹ má ṣe kà Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Wí tó. Má ṣe kà. Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀lá àyàfó Olúwa.
Onífẹ́ra ní onífẹ́ra lé ẹ̀bá lè ṣe àtọ́gbà góòdì dòwò pọ̀. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, acres of land, plot of land, ẹ bá wa dòwò pọ̀. Àwọn náà dẹ́n sáà pé àníjà yín kulẹ̀. Ájì 2026, ẹ sanwó sọ́dọ̀ wa. Àwọn èèyàn ti ń sanwó umura December, àwọn èèyàn ti ń sanwó. Àjọ lọ sí December ní pẹ̀lú ògbọ́ Ọlọ́run. Bákan náà, umura ti Ramadan, ẹ sanwó sọ́dọ̀ wa. Ọlọ́run ó gba ájì wa, yóò gba umura wa síwájú ká tó ṣe. Ẹni wọ́n pẹ́ ní wáyà, ẹ text message sórí WhatsApp number wa. Mẹ́jọ làkàlẹ́ báwọn èèyàn sì máa fi bá mi sáwàdà, mẹ́jọ làkàlẹ́ o.
Yá tàbí àwárí ni ọ̀rọ̀ Alájà Kaola. Ọ̀rọ̀ Alájà Kaola yìí, ó máa ń jọ gbogbo èèyàn lójú, kódà ó jọ èmi gan lójú, torí wípé ọ̀rọ̀ yìí gan bí mo ṣe ń wò ó, sí èsè ìdílé léyìí tí kì í ṣe èdì, torí wípé ọ̀rọ̀ àwa mùsùlùmí gan, ọ̀rọ̀ àwọn àáfàá wa yìí lọ́kùnrin lóbìnrin kò fẹ́ yé mi mọ́ rárá. Ẹ rí i pé mo máa ń tẹnu mọ́, mo dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà wípé èmi ò kí ń ṣe àáfàá, mi kì í ṣe àáfàá mùsùlùmí, mi kì í ṣe àáfàá mùsùlùmí, mi dẹ̀ kì í sọmọ kéwú. Súnà nẹ́bì ni mo fi dá irùngbọ̀n yìí sí. Gbogbo ohun tó dẹ̀ dìrọ̀ mọ́ òun ni wọ́n ṣàlàyé fún mi, òun ni mo mú ṣẹ. Ọ̀rọ̀ àwọn àáfàá wa yìí ń fẹ́ àmójútó tó tọ́, ń fẹ́ àmójútó tó péye. Ẹ rí i pé mo ti tẹnu mọ́ tipẹ́tipẹ́, inú mi dẹ̀ dùn torí wípé gbogbo ohun tí mò ń sọ ní sísẹ̀ntẹ̀lé, ó dàbí ẹni pé gbogbo ẹ̀ ní ń wá sí ìmúṣẹ. Torí ngbà mí àwọn mi à comment sábẹ́ fídíò mi, wọ́n á sọ eléyìí, wọ́n á sọ tọ̀, but gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ yìí ńkọ́, ṣé irọ́ wá ni mò ń pa ń sìn ni àbórí òótọ́? Orí òdodo ni mo dúró sí, orí òtítọ́, orí òdodo òní channel yìí wà. Ẹ dẹ̀ rí i pé òtítọ́ àtòdodo láì lábùlà òun ló ń tẹnu tèmi jáde. Ńlọjẹ́ kọ́rọ̀ àwọn àáfàá yìí kọ́ kà mí láyà. Àwọn àáfàá alákatakítí alákatakítí òun ni mò ń pariwo bọ̀ látẹ̀yìn. Àwọn àáfàá jàǹdùkú, àwọn ni mò ń pariwo bọ̀ látẹ̀yìn wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfàá gidi, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfàá ẹni Ọlọ́run, èèyàn Nẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam, tẹ́ ẹ múfin Ọlọ́run ṣẹ, tẹ́ ẹ ń tẹ̀lé súnà Nẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam, wípé ẹ ṣàkíyèsí, ẹ ṣàkíyèsí àwọn àáfàá tí wọ́n dúró nídòó wípé àwọn fẹ́ bà iṣẹ́ àáfàá jẹ́, tí wọ́n dúró nídòó wípé wọ́n kàn fi ẹ̀sìn yẹn bojú, ìyẹn ẹ̀sìn Islam, tó jẹ́ wípé n tí wọ́n fẹ́ jẹ, n tí wọ́n fẹ́ mu, n tí wọ́n fẹ́ ná, n tí wọ́n fẹ́ lò, ipò òní wọ́n wá nú ayé tí wọ́n wá múra kankan, tó wá jẹ́ pé ẹ̀sìn Islam yẹn wá gbé kárí. Ṣùgbọ́n tẹ́ bá wá bẹ̀ wọ́n wò, gbogbo oríṣiríṣi nǹkan abàmì tí wọ́n ń ṣẹlẹ̀ yìí, wọ́n wá ń ka mọ́rú wọn lọ́wọ́. Wọ́n ń bá a ní kí àwọn tí ò sínú wípé à ń jayàn tí èsè méjì, tí èsè mẹ́ta, tí ò dẹ̀ kí ń ṣe ìlú kan. Gbogbo àwọn ìdí nìyẹn o tó jẹ́ kémi náà bẹ́ jáde kí n máa sọ̀rọ̀ sí ìtúnjọmọ́rọ̀ àwọn àfáà, torí wípé mùsùlùmí ni mí, àfáà wa dẹ̀ ni wọ́n jẹ́.
Tá a bá wá ń bá wọn níbi tí ọ̀dà, tá a ń bá wọn níbi ẹ̀gbin tí ọ̀dà ń ṣẹlẹ̀, tí wọ́n ń ka máa fa àwọn alákatakítí yìí lọ́wọ́, ṣe rí i pé ó dàbí nǹkan. Mo ń padà bọ̀ wá o, á gbádùn ara wa lórí ètò yìí. Àwọn àáfàá alákatakítí, àwọn àáfàá jàǹdùkú, ó ní àbí àwọn lèmi ń ṣe ètò lé lórí láti fi jẹ́ wípé ká máa bù wọ́n lárọ̀wà wípé gbogbo ohun tí a ń dáwọ́lé, gbogbo ohun tí a ń ṣe yìí kò dáa, kò bá lánàá Ọlọ́run mu, kò bá fi àná Muhammad sallallahu alaihi wasallam mu. Ṣùgbọ́n gbọ́n tó wá ń yà mí lẹ́nu wípé àwọn àáfàá tí irú mi gan tó ń garùn wò wọ́n, wípé àwọn àáfàá wa gidi, àwọn àáfàá wa rere leléyìí. Mi ò ní tàn yín o, èmi ò ní tàn yín o. Bàbá wa Akéwùgbà Gold, wọ́n wà lára àwọn àáfàá tó jẹ́ wípé ẹ má jẹ́ ká tanra wa, tí mo kà kún àáfàá gidi nílẹ̀ Yorùbá, torí wípé bàbá bí mo ṣe ń wò wọ́n, wọ́n ní ìmọ̀ kéwú dáadáa, wọ́n ní ìmọ̀ ìwé dáadáa, wọ́n dẹ̀ jáde. Gbogbo tí wọ́n wá ń ṣe, wọ́n tún wá fi ìjọmọnìyàn wọ́n fi kún un. Dẹ́ẹ̀rí pé gbogbo ètò tí bàbá yìí, tí àáfàá wa yìí tẹ́ ń gbé kalẹ̀, ẹ rí pé ó wá unique, ó yàtọ̀ sí ètò gbogbo àwọn àáfàá pátápátá. Bàbá yìí ń fi làákàyè gbé wáàsí kalẹ̀, kò wá sí wáàsí wọn kan tẹ́ gbọ́ tẹ́ ní rọ́gbọ́n kan àbí méjì dìmú. Bẹ́ẹ̀ náà ni Alájà wa Kaola. Alájà wa Kaola yìí náà, wọ́n wà lára àwọn tèmi ń wò gẹ́gẹ́ bí aṣíwájú nínú ẹ̀sìn Ìsìláàmù. Wọ́n wà lára àwọn tí mò ń garùn wò wípé àwọn àáfàá mùsùlùmí, nítorí wípé nípa ọ̀rọ̀ awuyewuye oyè lèmọ́mọ́ àgbà lú Ògbómọ̀ṣọ́, ó ní mo gbà tí mo fi mọ àwọn méjèèjì nípa awuyewuye yẹn ni bọ̀. Mo ti mọ àáfàá Akéwùgbà Gold láti gba Yorùbá Nation, dàtí Yorùbá Nation movement ti bẹ̀rẹ̀ yẹn ni mo ti mọ̀ wọ́n dáadáa. Ṣùgbọ́n ti ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ awuyewuye yìí tún á jẹ́ kí n tún mọ̀ wọ́n, torí ipa rere, ipa ribiribi tí wọ́n kó ń bẹ̀ sọ ma jẹ́ kí n kan sára sí wọn. Nítorí wá jẹ́ ìyàlẹ́nu ńlá bí mo ṣe wá ń gbọ́ wípé Alhaja Kaola pé wọ́n wà ní correctional center, ha, ó jẹ́ ohun ìyàlẹ́nu. Dẹ́gbẹ́ má ní mi gbọ́rọ̀ yẹn díẹ̀díẹ̀, irọ́ mo pa. Tí n bá ní mi gbọ́ nípa ọ̀rọ̀ yẹn díẹ̀díẹ̀, irọ́ ni mo pa. Kí dẹ̀ ni ká má gbà fúnra wa, ká má gbọ́ ọ̀rọ̀ ara wa yé. Ẹ rí i pé ń bẹ fáwọn àáfàá mùsùlùmí yìí, kì í ṣe gbogbo wọn pátápátá o, but ọ̀pọ̀lọpọ̀ wọn ó wà fún wọn, ó wà fún wọn ni mo dẹ̀ fi ń ṣe fídíò tèmi jáde. Gbogbo ọ̀rọ̀ tí mo wá ń sọ jáde, ẹ wá rí i wípé ó wá dàbí ìgbà tẹ́ pé mo ka kéwú, ó dàbí ìgbà tí mo lọ fún ẹ̀kọ́ alukuran, ẹ̀kọ́ àdìtì, gbogbo ẹ̀ tó wá jẹ́ pé gbogbo ohun tí mò ń sọ pátá ní nǹkan bí kéwú sọ ni gbogbo ẹ̀ ní wá sí musẹ, tí sì ń bá lánàá alukuran, tí ń bá lánàá àdìtì mu. Gbogbo ìwà rere, ìwà dáadáa tí àwọn àáfàá yìí máa ń kà á kalẹ̀ fún wa wípé ká fi kọ́sì àná Muhammad sallallahu alayhi wa sallam, ẹni ìkẹ́, ẹni ọ̀là, ẹni iyì, ẹni ìgẹ̀, ànábì tí ó gbà wálẹ̀ lọ́jọ́ àgbéǹde, lọ́jọ́ ọ̀dájọ́, pé gbogbo wa ká fi ṣe àríkọ́ṣe tànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní àwọn àáfàá máa ń ṣe wá sílé lórí, àtọkùnrin wọn àtobìnrin wọn, kò sí ohun tí méjì tí wọ́n ń ṣe wá sílé lórí ju ọ̀rọ̀ alukuran, ọ̀rọ̀ àdìtì tíra àwọn àáfàá lọ. Ṣùgbọ́n tó wá ń yà mí lẹ́nu jù pátápátá, tó ń yà mí lẹ́nu, tó ń ṣe mí kàyéfì ni wípé ìwà ọ̀pọ̀lọpọ̀ jọmọ́ tí wọ́n ń kà á jáde fún wa, ìwà wọn kò jọ mọ́ wàásí tí wọ́n ń ṣe jáde fún wa. Yóò wá mọ ìyà, yóò mọ ìyà ẹ̀ lẹ́nu ìgbà tí wọ́n bá ń gbá àáfàá mú, táwọn agbófinró ń gbá àáfàá mú, táwọn ọdẹ àdúgbò ń gbá àáfàá mú, tó jẹ́ pé tí wọ́n ń ká mọ́ wọn lọ́wọ́, ibi tí wọ́n ti ń bá wọn, yóò wá jẹ́ ìdójútì fáwọn tá a jẹ́ mùsùlùmí pátápátá. Yóò dẹjọ́, yóò jẹ́ ìdójútì fáwọn àáfàá gan, àwọn àáfàá ẹgbẹ́ ara wọn tán láwọn àáfàá tó dáa. Ibo láyé yìí wá ń lọ gan-an? Ibo lẹ́ ń ti ayé yìí lọ? Tèmi ìtẹ́lẹ̀ mi ń wò wípé ayé yìí ò yí padà, bó ṣe wà náà ló wà.
Ayé ò yí padà o. Àwa ẹ̀dá ńlá ń yí síbí, là ń yí sọ́hùn-ún, là ń dẹmọ síbí, là ń dẹmọ síwájú, là ń dẹmọ sẹ́yìn. Torí mò ń wò bí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ láàrin àáfàá méjì, bóyá ọkùnrin là méjèèjì ni, bóyá obìnrin là méjèèjì, bóyá ọkùnrin àtobìnrin ni, kí ni ń fà tó jẹ́ wípé kò wá ní sí àsọyé láàrin àwọn méjèèjì, tí ò ní jẹ́ wípé ẹnìkan kan máa dá sí i? Ẹ̀yin lẹ́nu yín dẹ̀ dùn, ẹ̀yin lẹ́nu yín dùn tẹ́ ẹ bá ń gbé àyà Al-Qur'an kalẹ̀, tẹ́ ẹ ń gbé àyà àdìtì kalẹ̀. Àwa tá a ka kéwú a máa wò yín lẹ́nu. Gbogbo ń tẹ̀ ń sọ yìí làwọ̀ wa máa múṣẹ, ẹ̀rù ọ̀ máa bà wá. Àwa tí a ka kéwú, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, àyà wa kà wá, ẹ̀rù ọmọ bà wá wípé ìgbà tó jẹ́ wípé wọ́n ti dáná jáànámà kalẹ̀ báyìí gẹ́gẹ́ àwọn wọn fẹ́ fi kóná, tó jẹ́ pé àwọn àáfàá yìí nìkan ìní òmùrí bọ́ ń bẹ̀. Ṣùgbọ́n wá ń jẹ́ ohun ìyàlẹ́nu gbáà, ó ń jẹ́ ohun ìyàlẹ́nu o, fẹ́mi lèmi ń sọ o, ó ń jẹ́ ohun ìyàlẹ́nu o, torí pé àwọn ìwà tí ń bẹ lọ́wọ́ àwọn àáfàá wa yìí, àwa tá a kéwú rárá, tá a mọ̀ ń pa kéwú, òun lèmi ń lérò wípé ó yẹ kó wà ní ọwọ́ wa. Àwa lèmi ń lérò pé ó yẹ kó wà lọ́wọ́ wa o. Àwa lèmi ń lérò wípé ó yẹ kó wà lọ́wọ́ wa, tó jẹ́ pé àwọn àfáà yóò máa fi ṣe wáàsí fún wa, máa fi sọ̀rọ̀ fún wa wípé àìka kéwú wa, àìmọ̀ ń pa àdìtì, àìkọ́ ẹ̀kọ́ àlùkùránì, kọ́ ẹ̀kọ́ àdìtì, kọ́ ẹ̀kọ́ àwọn tíra ńlọ́fà tàbí ń síwà wò, yóò wá jẹ́ pé tí wọ́n máa sọ fún wa nìyẹn. Ṣùgbọ́n tí wọ́n ń ṣe mí ní kàyéfì, tí ń yà mí lẹ́nu gbà ní wípé ìwà tó yẹ káwa tá a ka kéwú, àwa tá a ní ẹ̀kọ́ àlùkùránì rárá, tá a kì í ṣe àáfàá rárá, tá a gba ìlànà àlùkùránì kọjá, tá a mọ̀ ń pa rẹ̀, ìwà wa wà á fẹ́ bẹ́tà, ọ̀fẹ́ dáa ju ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí lọ. Kọ́lọ́mọ sì pìyàn lẹ́mìí ni, torí wípé ẹlòmíì ń bẹ tó bá ń pariwo nǹkan kan wípé òun ò fẹ́ nǹkan báyìí, òun ò fẹ́ nǹkan báyìí, tẹ́nìkejì bá ń ṣe é sí i, ṣé bá falẹ̀ méjèèjì, ṣé kò yẹ kí òǹkálukú lè kọ̀ǹtró ara rẹ̀? Kò yẹ kí oníkálukú lè lo làákàyè àlùkùránì, làákàyè àdìtì, ìmọ̀ Ọlọ́run tẹ̀ ń pa ẹ níyì, ṣé kò yẹ kó oníkálukú lè apply? Sódìgbà tí ọ̀rẹ́ mi bá dá síjà yín, sódìgbà táwọn àfáà bá dá síjà yín ni, tàbáwọn aládùúgbò dá sí, tẹ́ fi wá fa ẹjọ́ títí, tẹ́ fi fa wàhálà títí tó fi já sí ti àgọ́ ọlọ́pàá, tó fi já sí ti kóòtù? Ṣẹ́ni pé ó ti kúrò ní wàhálà kékeré, ó ti kúrò ní wàhálà kékeré o. Ọ̀rọ̀ tó dẹ̀ wà ńlẹ̀ yìí, ẹ má jẹ́ ká tara wa. Ọlọ́run nìkan ló mọ ibi tó lè hẹ́ǹdì sí, Ọlọ́run nìkan ló mọ ibi tó lè hẹ́ǹdì sí o, torí wípé ibi tí bá a ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, bá a ṣe ń gbọ́, àfi kí àwọn tó bá jẹ́ èèyàn Alájà Kaola kí wọ́n tètè bá wọn sọ̀rọ̀ dáadáa, kí wọ́n bá wọn sọ̀rọ̀ kán pẹ̀tù sí wọn nú o, torí pé bí mo ṣe ń wo ẹjọ́ ìbá ṣe ń gbọ́, kọ́mọ́ lọ já sẹ́wọ̀n fálájà yìí, kọ́mọ́ lọ já sẹ́wọ̀n, torí àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ nípa bàbá wa Akéwùgbà Gold, ó dàbí ẹni pé àáfàá yìí ti ń ṣèkìlọ̀ bọ̀ tipẹ́. Wọ́n ti ń ṣe ìkìlọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tí wọ́n ń sọ pé wọ́n ń ba àwọn lórúkọ jẹ́, wọ́n ń bà wọ́n lórúkọ jẹ́. Mi ní tẹ̀, mo ti rí fídíò wọn kan àbí méjì tẹ́yí àáfàá yìí fi ń sọ̀rọ̀. Ẹ mọ̀ pé wọ́n lágbàlagbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn, ẹkún ló ń sun. Àgbàlagbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn, ẹkún ni ẹkún ló ń sun o. Wọ́n dẹ̀ ní bí àgbàlagbà bá kẹhùn sọ̀rọ̀, tí àgbàlagbà kò bá kẹhùn sọ̀rọ̀, yóò padà kẹtàn sáré kàbàkàbà, ó máa kẹtàn sáré o. Iná dẹ̀ jẹ́ kémi máa sọ̀rọ̀ nípa àwọn àáfàá, àwọn pásítọ̀, àwọn babaláwo, gbogbo àwọn èèyàn ibi tí ń bẹ láyé yìí. Èyí tó lọ́n bá ti ní wọ́n gba ọ̀dọ̀ tèmi kọjá tí mo rí báyìí, màá sọ̀rọ̀ lórí ẹ̀, màá sọ̀rọ̀ lórí rẹ̀ o, màá sọ̀rọ̀ lórí ẹ̀. Kò yí ṣe pé nǹkan méjì pé bẹ́ẹ̀ yẹn ń tàbùkù ẹnìkan àbá ń fà wọ́n fẹ́ nìkan ṣe láti fi sọ kẹ́nìyàn ó lè change, láti fi sọ kí àwa yòókù ká fi kọ́gbọ́n kárírú àbùkù tí ń bẹ bẹ́ẹ̀. Kí ló lè mú kí àáfàá méjì ká máa fa ọ̀rọ̀, ká máa gbọ́ra wọn yé, kó fi di pé wọ́n rura wọn lọ sí kóòtù? Nítorí mú bàbá wa Akéwùgbà Gold, ẹ tiẹ̀ má yẹ kí n sọ̀rọ̀ tó bẹ́ẹ̀. Mo fẹ́ ká tẹ̀lé mi, mo fẹ́ ká wo fọ́nrán Fọ́nrán tí mo fẹ́ ká wò yìí ìní ó fi ìtí ń ṣẹlẹ̀ gangan, ìtí ń ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ fi di wípé bàbá wa àfa Akeugba Gold wọ́n fi gbé Alhaja Kaola lọ sí court. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ní kóòtù ó máa ń láwọn àyè kan tẹ́ máa ń fi kalẹ̀, bóyá grant bail kankan bẹ́ẹ̀ yẹn. Kí ló fà á tí wọ́n fi gba bail Alhaja yìí? Kí ló fà á tí àǹfààní bail kò fi jáde, tó fi di wípé dandan àfi kan gbé Alhaja yẹn lọ sí correctional center? Ṣe mọ̀ pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ń wáyé, oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn ń sọ. Ibi fídíò yìí gangan, níbi fídíò mi gangan lẹ́ẹ̀tì rí òkodoro ọ̀rọ̀, lẹ́ẹ̀tì rí òtítọ́, lẹ́ẹ̀tì rí òdodo, lẹ́ẹ̀tì rí tí ń ṣẹlẹ̀ gangan. Torí àwọn mìíràn máa sọ wípé, "Ah, bàbá wa àfa Akeugba Gold ó burú, bàbá wa àfa Akeugba Gold wọn kì í ṣẹni Ọlọ́run." Ọ̀pọ̀lọpọ̀ máa sọ bẹ́ẹ̀. Àwọn míín náà dẹ̀ máa sọ ń pa Alájà Kaola wípé, "Ah, Alájà Kaola yẹn burú o, kò ń gbọ́rọ̀ o, kò ń ṣe wá o, kì í sẹ́yìn." Ṣùgbọ́n kí ni tó fà gangan? Kí ló bí àwọn ìjà yìí? Kí ló bí wàhálà yìí sílẹ̀? Kí ló bí fìtínà yìí sílẹ̀? Kí ló bí àìgbọ́ra ẹni yìí, àìgbọ́ra ẹni yé láàrin àwọn méjèèjì? Kí ló dá a sílẹ̀ gangan? Kí ló bí i kalẹ̀? Sí ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Ṣé ń tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ni àbó ti bẹ̀rẹ̀ tipẹ́? Ṣé ọ̀rọ̀ ẹyọ kan ìlọ́ dá wàhálà yìí sílẹ̀ ni àbó accumulate bígbà tí ọ̀rọ̀ ń ṣubú lu ọ̀rọ̀, ọ̀ràn ń ṣubú lọ́ràn táwọn ń kìlọ̀ fún yàn? Ìgbà wọn dé kóòtù, ṣé màmá yìí ó ń fi àpẹẹrẹ kẹjọ parí? Ṣé wọ́n fi hàn àbí wọn ò fi hàn? Dẹ́n ṣé kóòtù ṣetán láti gba béèlì fún Alájà Kaola kí wọ́n lè máa wá láti ilé wá ṣèdájọ́, àbí kóòtù ò fún wọn láàyè? Ṣé kóòtù forí òfẹ́ orí ọ̀fẹ́ rẹ̀ lẹ̀ àbí wọn kóòtù ò forí ọ̀fẹ́ rẹ̀ lẹ̀? Tí kóòtù bá forí ọ̀fẹ́ rẹ̀ lẹ̀, kí wá ló dé tí Alájà Kaola tí wọn ò fi rẹ́ni bail wọn gangan, tó fi di wípé ẹ máa gbé wọn lọ sí correctional center, ó tún di on the 17 next month kó tó di pé wọ́n wà fojú kan ilé ẹjọ́ padà again? Ṣẹ̀dẹ̀ rí i pé Ọlọ́run tó kó Alájà yìí, ó tún kó wọn yọ díẹ̀ fa. Tó bá yẹ pé èyí ẹjọ́ tí a máa ń sún síwájú bí oṣù 6, oṣù 4 ni, ṣe mọ̀ pé wọ́n wà ń bẹ́ẹ̀ dìgbà yẹn náà ni. Ṣùgbọ́n a tó dúpẹ́ fọlọ́run pé kò jìnnà púpọ̀. Kí ló fà á gangan tí àǹfààní bail ò fi jáde? Ṣé Alájà Kaola ló lórí kunkun ni? Ṣé Alájà Kaola ni ẹni lọ́run ni wọ́n ń sọ ọ̀rọ̀ tí ò ṣe ni, ni wọ́n hùwà tí ò ṣe ni? Ṣé àwọn ni wọ́n rìn lọ́nà tó jẹ́ wípé bail ò fi jáde fún wọn, tó fi wá di pé ẹ gbé wọn lọ sí correctional center? Ṣé lọ́ọ̀yà àwọn lọ́fà ni? Ṣé Alájà Kaola lọ́fà ni? Ṣé àfáà Akeugba Gold lọ́fà ni? Ibo ni ọ̀rọ̀ ti wọ́ wá gan? Ibo lọ̀rọ̀ ti wá tó fi di pé wọn ò rí bail gbà, tó fi di pé ẹ mọ̀ sún correctional center? Kí ló fa awuyewuye gan tẹ́ fi dèrò kóòtù? Ibi fíìmù yìí ni ẹ tẹ̀lé mi ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ o. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, ẹ má jẹ́ ká fò nípa fífò síwájú, fífò sáàrin ni ẹ lè rí ìtumọ̀ fídíò yìí. Ní mo dẹ́sí tún máa ń bẹ̀ wá lórúkọ náà bá wípé àwa tá a bá ti ń wo fọ́nrán mi bọ̀ tipẹ́tipẹ́, tá a ti subscribe, ẹ̀ẹ̀kan náà subscribe. Àwa tá a bá wá ti wá subscribe, tàbí àwa tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ nìyí tá a kọ́ ń wo fọ́nrán mi, fídíò yìí gẹ́gẹ́ wò sálẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tí wọ́n kọ SUBSCRIBE, subscribe, ẹ fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gbé dí sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ dì ní aago yẹn ò nírú ní báyìí. Ẹ fọwọ́ tẹ aago yẹn lórí. Tẹ bá ti fọwọ́ tẹ aago yẹn lórí, aago yẹn yóò yí padà, yóò di aago 3, yóò wá tò wá látòkè tòkè rẹ̀ pátápátá, tí wọ́n kunú rẹ̀ ní dúdú tàbí funfun, tí wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ tẹ̀ mọ́lẹ̀. Yẹn ni pé ẹ ti gba notification yẹn. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde tuntun lábùlà ní tuntun, ọ̀dọ̀ yín lẹ́kọ̀ọ́ máa balẹ̀ sí, ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa rí wọn. Tá a bá ti wà lórí live tá a gbé ṣọ́ọ̀tì jáde, ẹ̀yin làkọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kọ́ máa rí. Ẹ má gbàgbé, lábẹ́ fídíò yìí náà rí tí wọ́n kọ THANKS Super Thanks ní, ẹ fọwọ́ tẹ̀ mọ́lẹ̀, ẹ follow rẹ̀. Tó bá ti kọ successful, ẹ tún yí lábẹ́ fídíò wọn kọ JOINC, ẹ fi ká tẹ̀, ẹ follow rẹ̀. Tó bá ti kọ successful, ẹ̀ ń darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí nìyẹn. Àwọn fídíò mi ò tún wá jáde tó gbé premiere jáde, wọ́n lè ó lè jáde láago 2 kún ní aago 6 rọ̀lẹ́ lẹ́tọ̀rí wo. Ẹ wà á rí tí wọ́n kọ notify me sórí thumbnail ẹ̀, Orí fọ́tò rẹ̀ ẹ̀rí tán kọ "notify me" sí, wọ́n ya aago kan síbẹ̀, fi ká tẹ̀ ẹ gba notification nìyẹn. Tí bá ti ń jáde ní wíwò, alert rẹ̀ ó wá sọ́dọ̀ yín ipò ti ṣe tán tí a ti ń wò. Ẹ ṣé gan. Ẹ tẹ̀lé mi ká lọ wo àṣírí tí ń ṣẹlẹ̀ gangan. Ẹ tẹ̀lé mi ká lọ, kẹ́ ẹ lọ wo àṣírí tí ń ṣẹlẹ̀ lórí ẹjọ́ Àáfàá Akeugbagold àti Alhaja Kaola tó fi já sí ọ̀ẹ́ sí court, láti kóòtù tó fi di correctional center, kó tó di pé wọ́n tún gbé wọn padà lọ sí court ní on the 17 oṣù tí ń bọ̀ yìí. Ẹ tẹ̀lé mi ká lọ.
Ẹ máa rí i pé ilé ẹjọ́ pàṣẹ pé kí wọ́n lọ ti Alhaja Kaola, kí wọ́n lọ fi wọ́n sí ọgbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tó ṣẹlẹ̀ gangan nílé ẹjọ́. Ìtọ́pọ̀lọpọ̀ sáà ń gbé káàkiri pé wọ́n ti ti Alhaja Kaola mọ́ ọgbà ẹ̀wọ̀n o. Kí ló fà á gangan tí adájọ́ tó fi pàṣẹ pé kí wọ́n lọ fi Alhaja Kaola sí correctional center títí di ọjọ́ 17, yẹn 17th oṣù keje náà? Kí ló ṣẹlẹ̀ gangan nílé ẹjọ́ n tó lead sí rèé o. Ẹ̀yin èèyàn, ẹ máa share fídíò yìí o. Gbogbo fídíò táwọn èèyàn ń share káàkiri tẹ́lẹ̀, òótọ́ tó wà lórí ọ̀rọ̀ Alhaja Kaola àti Sheikh Akeugbagold, tòótọ́ ni wípé wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́. Kódà ilé ẹjọ́ tí ń bẹ ní ìlú Ìlọrin ní Ganmọ, tí wọ́n ní Upper Area Court ní Ganmọ nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara, ó ní ìgbẹ́jọ́ yẹn ló ti wáyé lónìí. Ìgbà tí wọ́n délé ẹjọ́, àwọn agbẹjọ́ méjèèjì wọ́n kẹ́jọ́ o, wọ́n bẹ̀rẹ̀ sí ní rò lóríṣiríṣi lóríṣiríṣi lóríṣiríṣi. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹjọ́rò Alhaja Kaola ó sọ̀rọ̀ wípé kílé ẹjọ́ kí wọ́n fi gba béèlì Alhaja Kaola fún self recognition, pé kò lè sá lọ, pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, pé Alhaja Kaola public figure ní láwùjọ. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Sheikh Akeugbagold, ìyẹn agbẹjọ́rò Àjàsá, òun ló dìde o, ló bá sọ̀rọ̀ wípé ah no, ó tako bail condition tí agbẹjọ́rò ti Alhaja Kaola tó sọ wípé self recognition, wípé ah, Alhaja Kaola báwo, kò lẹ́tọ̀ọ́ sí lábẹ́ òfin, wípé irú rẹ̀ kọ́ ni wọ́n ò fún ní béèlì pé lórí self recognition, pé ìdí sèré o tó ń fi sọ pé ilé ẹjọ́ yìí ò gbọ́dọ̀ dá lóhùn o. Ìyẹn Adémọ́lá Àjàsá tó jẹ́ agbẹjọ́rò fún Sheikh Akeugbagold. Now ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fitafita pé adájọ́, ẹ má dáhùn, ẹ kọ́. Adájọ́ wa sọ pé ok, kí ni reason tó fi ń sọ pé ká mọ̀ fún ní béèlì lórí self recognition, pé tó bá ní ẹ̀rí tó fi lè proof wípé kò deserve ẹni tó yẹ kí wọ́n fún, pé kó mú ẹ̀rí jáde. Ní agbẹjọ́rò Àjàsà ló bá mọ̀ mú fídíò kan jáde o, níbi tí Alhaja Kaola tí wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ kan sí àwọn adájọ́ ẹ̀ka ètò ìdájọ́ nǹkan kan. Ah, gbàrà tí adájọ́ náà rí kíní ọ̀hún pé ah, tó bá jẹ́ pé báyìí lórí, á wá nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ yẹn. Kí wá ní adájọ́ wá sọ? Adájọ́ sáà pàṣẹ wípé kí wọ́n lọ fi Alhaja Kaola o sí ọgbà ẹ̀wọ̀n títí di ọjọ́ 17, ìyẹn 17th of July 2025, látàrí wípé wọ́n ní bí Alhaja Kaola nú àwọn ọ̀rọ̀ tí Alhaja Kaola ti sọ sẹ́yìn sẹ́lẹ̀ sáwọn ẹ̀ka ètò ìdájọ́ àti àwọn tó ń rí sí ètò ìdájọ́, ó ti kàn wọ́n lábùkù, pé torí ìdí èyí kí wọ́n lọ fi sí ọgbà ẹ̀wọ̀n, ìyẹn èyí tí ń bẹ ní Òkè Kúrà nílùú Ìlọrin títí di ọjọ́ 17, 17th July 2025. Kí wàá lọ̀rọ̀ tí Alhaja Kaola sọ gangan tó sún Alhaja Kaola débi tí ọ̀rọ̀ dé? Mo máa gbé ẹ̀yin èèyàn débẹ̀. Màá play ọ̀rọ̀ yẹn fún yín, ẹ gbọ́. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa share fídíò yìí, ẹ bá wa share ẹ̀ dáadáa. Ẹ dẹ̀ tún gbọ́ Sheikh Akeugbagold náà tó sọ àwọn ọ̀rọ̀ kan náà sẹ́yìn tẹ́lẹ̀ àti ọ̀rọ̀ tí Alhaja Kaola sọ tó fi di pé ilé ẹjọ́ fi yarí tí wọ́n fi deny self recognition bail condition Alhaja Kaola lónìí. Ọ̀rọ̀ ni o. Kí wàá làwọn ọ̀rọ̀ òun lélẹ́yìí? Fọ́nrán ti Alhaji, ìyẹn Sheikh Akeugbagold náà, ẹ̀ tún rí wò lẹ́yìn. Ẹ̀yin èèyàn, kí lélẹ́yìí kọ́ wa báyìí? Bó o ní ọ̀rọ̀ yóò ṣe wá níyànjú? Èmi rò wípé Ẹlẹ́sìn kan làwọn méjèèjì, ó yẹ kí wọ́n fi tìdú ìnùbí kí wọ́n fi yanjú. Tẹ́ ẹ̀ bá dẹ̀ wá gbàgbé, ohun tí wọ́n gbéra wọn lọ lé ẹjọ́ fún ni wípé Sheikh Akeugbagold sọ pé wọ́n bà àwọn lórúkọ jẹ́, defamation of character, òun ni tí wọ́n lọ gbé lọ lé ẹjọ́ fún. Sẹ́yìn yẹn ń gbọ́, ṣùgbọ́n ẹ má jẹ́ kí n rojọ́ púpọ̀, ẹ jẹ́ kí n ẹ já gbọ́ fọ́nrán ibi tí Alhaja Kaola ti sọ̀rọ̀, kádẹ̀ tó gbọ́ ti Alhaji Sheikh Akeugbagold. Ẹ òun rí ẹ̀yin èèyàn wa, Araba Tẹlifíṣàn ni ìlérí táwa ṣe òun là ń mú ṣe fọ́nrán òun rí.
Walillahi alhamd. Ìgbà tá a wá débẹ̀ yẹn, ibi mọ̀ ń lọ nìyẹn. Lóòótọ́, embarrassment tí mi ìrírú ẹ̀ rí mọ̀kàn ní kóòtù. Ẹni tó jẹ́ adájọ́ nínú kóòtù yẹn, ntọ́ ọkọ sọ ni pé, "I don't know you and I don't want to know you. I don't know you from Adams. I don't know you. I don't know your name. I don't know anything about you." Mo wá ń wò báyìí, mo ní, "It's not strange. Kò lè dùn mí pé o ò mọ̀ mí, torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó o jọmọ ìpìlẹ̀, kó o ní bíbí, kó o lóò mọ̀ mí." Ńgbà Ọlọ́run wà kẹ́mi pátápátá, Sheikh Labib Lágbàjì wá dé. Ìgbà Sheikh Labib ọkọ̀ọ̀kọ̀ fún mi ní recommendation láyé, n tó sọ ni pé, ha, ẹni tẹ́ ẹ mú, tẹ́ ẹni tó dúró yìí, tẹ́ ẹni ọ̀ka, tẹ́ ẹni ọ̀gbọ́dọ̀ jókòó yìí tó dúró yìí, ẹ mọ̀ ni, ọmọ ìpìlẹ̀ ló dúró yìí, ọmọ àwọn ẹni ire ló dúró yìí, ọmọ àwọn tó nítumọ̀ nú ayé ló dúró yìí. Òun fúnra ara rẹ̀, ẹni Ọlọ́run wá kà sí láyé ni, ẹni Ọlọ́run kà yẹ láyé ni. Alájà Kaola náà lẹni ó dúró báyìí, ọ̀dà àkìlẹ̀ ní. Jẹ́ kí wọ́n á fi léyìí kí n sáré sọ̀rọ̀ kan kí n tó lọ ní Alukur'an pẹ̀lú conversation Ọlọ́run ọba wa àtàwọn màláíkà ṣáájú kọ́lọ́run tó kó tó ju àwọn èèyàn sínú ayé wípé ẹ máa lo ayé. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún all lawyers, gbogbo lawyer. Ọjọ́ tànàbì ní conversation pẹ̀lú gbogbo àwọn sọ̀hábà nípa pé ta lọ́lọ́run ó yọ́nú sí jù lálùkìyàmà, ànábì ní tíṣà ni, nítorí ipá wọn kò sí ní téèyàn lè jẹ́ láyé, tíṣà ní í ṣe sábàbí gbogbo oríire tọmọnìyàn ń ṣe láyé. Wọ́n tún bí ànábì pé lẹ́yìn tíṣà tá a tún ni, ó ní lẹ́yìn náà, ó ní pé òun náà ni àwọn doctors, torí pé wọ́n ń yọ àwọn èèyàn, Ọlọ́run fi wọ́n ṣe sábàbí àlàáfíà fún ayé. Wọ́n á ní ta lọ́lọ́run bínú sí jù? Ànábì ní adájọ́ ni àtàwọn lawyers. Ànábì ní adájọ́ ni àtàwọn lawyers, nítorí pé gbogbo aburú ayé, àwọn gan máa kọ́ aláburú pé n tó sọ rèé ní court. Nítorí pé gbogbo aburú ayé, àwọn gan máa kọ́ aláburú pé n tó sọ rèé ní court. Wọ́n tún béèrè pé oníṣẹ̀ríà ńkọ́? Wọ́n ní kó dà wọlé òkàna ṣẹ̀ríà, nítorí pé omi àtẹ̀jẹ̀ òun ló ń rọ̀. Àní bẹ́ẹ̀, ẹ dákun, mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin lawyers ẹ̀tẹ̀yìn adájọ́ nílọrin. Ẹ̀yin irú tí ń wọnú Ìlọrin ti pọ̀ jù. Kí ló dé tó jẹ́ pọ́dọ̀ yín náà ni wọ́n ti máa plan láti bà ti mùsùlùmí ẹgbẹ́ wọn jẹ́? Kí ló lè fà á? Kò yẹ ká ẹ lè aláòrú aburú bẹ́ẹ̀.
Mo sọ̀rọ̀ kan nínú wáàsí tá a ṣe kọjá, mo ní gbogbo ẹni tó ṣẹ̀ mí, mo forí jì wọ́n, àyàfi obìnrin ẹyọ kan. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ pè mí, ìjà ti tán, èmi ọ̀jà mọ́, àmọ́ kó bá mi ṣe nǹkan mẹ́ta. Eléyìí tó bá ní ẹ̀rí lọ́wọ́ tó mọ̀ pé ó lè kó jáde, kó má bẹ̀bẹ̀ lórí ẹ̀. Tẹ́rì bá wà, evidence wà, ó lè má bẹ̀bẹ̀ o, pé evidence ń bẹ náà. Àmọ́ tí ò bá sí evidence, bá mi tún orúkọ mi tó bàjẹ́, bá mi tún ṣe nítorí tọ́lọ́run, mo bẹ̀ ọ́ ni. Terrorist ni odidi ẹ̀jẹ̀ mi ní ọwọ́ ariwo terrorist yẹn ló ti deny ní visa. Èmi gan ò lè travel, but mo ti gba gbogbo clearance tó yẹ kí n gbà báyìí nítorí ọ̀rọ̀ tí ò ní túmọ̀ kankan. Kó yá kájọ máa lọ ayé lọ báyìí. Gbogbo irọ́ ó fi àké sí gbẹ́rẹ́, tó o bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, ó better kó tètè withdraw rẹ̀, tó orúkọ tèmi náà ó jẹ́ títí ayé nìyẹn, làwọn ọmọ mi ó sì jẹ́. Kò sérè tá a fẹ́ gbà níbi kẹ́nìkan ó lọ sẹ́wọ̀n, but ó dáa kẹ́ni tó parọ́ agree pé lọ́lọ́ pa, kó dẹ̀ withdraw ọ̀rọ̀ rẹ̀, kó dẹ̀ tọrọ àforíjìn. Ẹlẹ́ẹ̀kẹta, owó tí ọwọ́ àtọkọ rẹ̀ tẹ́ ẹ yá, ẹ dákun, ẹ bá ń dáwó yìí padà. Ìyáálé arábìnrin yẹn sọ pé arábìnrin yẹn jẹ ọkọ àwọn lówó tó pọ̀ gan-an, pé bọ́kọ àwọn bí ó bá dá owó padà fọ́kọ àwọn, àwọn ò ní kọ́bọ̀ táwọn ó dá padà fẹ́ mi.
Ó sì mọ̀ pé wọ́n ló dúró fárákùnrin yìí. Mo ní message ẹ̀ lórí fóònù mi. Ìwọ ló ní kí n fún un, ìwọ ló ní kí n fún ọkọ rẹ̀. Ọkọ ló ti sá lọ látọdún kan yìí, mi ò gbúrò owó mi. Ṣé màá wá jẹ ìyà púpọ̀ mọ̀pọ́n mi ètè nígbà wọ́n bà mí lórúkọ jẹ́ tó báyìí, tí màá tó wá fi over 12 million sílẹ̀? Kò possible. Bá mi gbìyànjú. Báwọn nǹkan yìí bá ti wọlé sórí gbogbo, ó lọ sórí newspaper, ó lọ sí ìwé ìròyìn, ó lọ sí kinní kan. Mi ò ní, mo withdraw gbogbo yẹn. Èmi náà fẹ́ àlàáfíà bẹ̀tì. Bá mi tún orúkọ mi ṣe padà. Béèyàn bá lè bu iyì kún orúkọ mi, kó má bàjẹ́. Ẹni ó bá mọ iyì orúkọ yóò mọ̀ pé wàhálà lèèyàn máa ń ṣe kéèyàn tó lórúkọ láyé o. Ẹ wo àti ọdún tí mo ti ń build orúkọ bọ̀ láti 1985 up to today, kẹ́nìkan sì dìde kódà ló wọ́n ti orúkọ yẹn wó lẹ́ni táwọn tó yẹ káwọn yẹn wò pé ah, bó bá tiẹ̀ jẹ́ gbogbo èèyàn, kò yẹ kó jẹ́ wọ́. Ìyẹn ti kọjá, èmi ò bínú bẹ́ẹ̀. Ká tó lè stop case ní kóòtù, bá mi yanjú àwọn nǹkan wọ̀nyí. Báwọn nǹkan wọ̀nyí bá ti yanjú, ó ti tán. Èmi ò bínú, mi ò dẹ̀ já. Àmọ́ táwọn nǹkan wọ̀nyí ò bá yanjú, yóò difficult fún mi náà láti withdraw case. Bíjọba bá dẹ̀ ń take action, yóò difficult fún mi láti kó wọn lọ́wọ́. Àti dọ́mọ ìyanu ẹ̀sìn òǹkàlùkù, ọ̀rẹ́ yìí, ọ̀rẹ́ àjọṣe ló máa ń dínkù. Èèyàn kàn mọ ìwà òǹkàlùkù ni pé ah, bó ṣe yẹ ń bá lágbájá rìn ní, bó ṣe yẹ ń bá lágbájá rìn ní, bó ṣe yẹ ń gbèjà lágbájá tó ní. Adúniya madrasatun wa zamanu wa ustad wa. Ilé ayé sùkúù ni o. Ìwà àwọn èèyàn inú ẹ̀ ní tíṣà tí wọ́n máa kọ́ ọ̀yàn pé ò tí ì gbọ́n tó bí wọ́n ṣe ń ṣayé ni. Nítorí náà, àwọn bàbá mi tí wọ́n ti pè mí, pàápàá bàbá mi Hamidu Ajíbádé tí mo ní respect fún, ó surrender fún yín, mi ò jẹ́ kọjá level yẹn. Bàbá Ìmáàmù Ìbàdàn ó surrender fún yín, kódà ó fi dórí aṣíwájú wa yẹn, chairman PDP, mo surrender fún yín. Mi ò alẹ́ alájẹ ọlọ́pọ̀ èèyàn, mi ò, mo ti surrender fún yín bẹ̀tẹ̀. Ẹ dákun, sẹ́rí gbogbo nǹkan yòókù tí mo kà ẹ yọ lórí ìwé ìròyìn yọ lọ gbá, èmi náà ti withdraw gbogbo yẹn. But àwọn tó wí yẹn, kó mú ní kọ̀ọ̀kan bó ṣe kà á tí ń bínú sọ̀rọ̀ yẹn, kó bá mú ní kọ̀ọ̀kan. Ń tẹ̀yàn kì í fi báyàn lórúkọ jẹ́ nìyẹn. Ìbà lórúkọ jẹ́ máa ń rìn gan-an, àtúnṣe kì í sábà rìn mọ́. Ẹlòmíì ní fídíò yẹn lọ́wọ́ dọ̀là, ó lè jẹ́ pé gbàtẹ́ mi ò bá sí láyé mọ́ ní òfin àwọn ọmọ mi pèsè bí bàbá rẹ̀ ní ẹ sọ báyìí ń parẹ́. Tẹ́nìkan ò dẹ̀ sí nílẹ̀ Yorùbá yìí ní gbogbo ayé yìí tó lè sọ pé èmi sọ bẹ́ẹ̀ nípa òun tàbí mo bòun lórúkọ jẹ́ rí. Kò rí bẹ́ẹ̀ rí. Èmi náà dìtà mi pé ń fẹ́ nìkan jófin ni, àmọ́ tí ò ní jẹ́ kí n fi jófin ní káwọn nǹkan wọ̀nyí ó ṣẹlẹ̀. Dá àwọn orúkọ yẹn padà bó ṣe yẹ kó rí, kó dẹ̀ owó tó dúró fún bá mi dá padà. Alhamdulilayi, àjẹ ọdún yìí tá a lọ, gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé wa lọ sí àjẹ ọdún yìí, ó bẹ̀rẹ̀ látòrí àwọn ti London, àwọn ti Côte d'Ivoire, àwọn ti Kútọ́nù. Ah, Ọlọ́run bá ní san yín lẹ́san dáadáa. Ká tó wá padà sọ́dọ̀ àwọn tí wọ́n tẹ̀lé wa lọ láti Nàìjíríà. Àjẹ ọdún yìí, agbádùn rẹ̀. Mo ti gbádùn àjẹ bẹ́ẹ̀ yẹn kẹ́yìn, bóyá gbà tí mo wà ní active hajj, tí o ṣe pé mo ń wọlé, mo ń sáré jáde torí pé òkúkú kẹfìlì tí mi ò tí busy ní aláti. Mo ti gbádùn hajj bẹ́ẹ̀ yẹn kẹ́yìn. Gbogbo àwọn èèyàn mi tọ́ lọ ní ń fàdúrà ránṣẹ́, ń bẹ́nu àwọn tá a kó fún ẹrú Ọlọ́run yìí, ẹrú Ọlọ́run kan tá a kó àwọn kan fún ní last year. Wàláhì, ń bẹ́nu ẹni ó súnmọ́ mi tí ò kí mi dòní, tí ò kí mi dòní pé irú kí lè lọ fà wọ́n ṣe. Àmọ́ àgbà pé yẹn ti lọ ṣàtúnṣe. Bó o bá ti ṣàtúnṣe hàn, ọmọ ìyájọ ni wàá nú ẹ̀sìn. Èèyàn kan wà kẹ́fù, èèyàn ní kọjá yìí ẹni, èèyàn ọmọ level níbi mo bá yé dé. Gbogbo kí n máa bẹ́ẹ̀ nìkan fa wàhálà lórí íńtánẹ́ẹ̀tì ó tó gẹ́. Àwọn bá bú bàbá kan kó náà wá àwọn ọmọ ẹ̀ tí ó ti jáde ni o. Àwọn bàbá wa nú ẹ̀sìn, àwọn bàbá wa nú ẹ̀sìn tí a bá kà àwọn náà, bàbá làwa náà wà o. Bàbá tẹ̀ tí ì di bàbá àgbà, àwọn náà ń bẹ náà tí wọ́n máa pè lásìwájú ẹ̀sìn, inú ẹ̀ làwa náà wà o. Bàbá tí a bá fa sọ ara rẹ̀ ya kó pa àwọn ọmọ ẹ̀, torí jọ́tà ń pe gbogbo yín pé ẹjẹ́ àjọ jàjà kínní ìyá àrí yín mọ́, ó kálukú gbórí sápamọ́ ni. Àwa náà láti gbórí tiwa náà pamọ́, torí pa náà lórúkọ tá a fẹ́ protect. Ó wà nú ẹni tá a gbèjà tí mo padà gbọ́ tó sọ yí pé ìjàwó náà wọ́n ń jà látijọ́, kí ni wọ́n ń bá ìjà tí wọ́n kọ́ yẹn ń gbé ládùúrú fìtínà tá a ṣe nítorí ọ̀rọ̀ yìí bàbá tó àwa ti yọ̀ọ̀dá yẹn. Bọ́ bá dijọ́ míì tá a bá dìde, wọ́n mọ̀ pé a ti ṣiṣẹ́ síwájú, èmi àti gbogbo àwọn tá a jọ ṣe tí mi ní láìka àti dárúkọ wọn nítorí ìdí, torí káwọn tó máa kóra wọn jọ lórí ọ̀rọ̀ yìí. Èmi ti withdraw everything. Àmẹ́lẹ̀ yìí, báwọn nǹkan yẹn ò bá ṣẹlẹ̀, yóò difficult láti withdraw o. Tún orúkọ mi ṣe padà. Gbogbo ohun tó fi pè mí lórúkọ bú àti ó ń ṣe gbẹ́rẹ́ àti ó ń fi abẹ́rẹ́ jẹyin àti gbogbo nǹkan wọ̀nyẹn, lọ ṣe retraction one after another. Mo parọ́ mọ́ lágbájá ni o, foríjì mi. Èmi náà wà keep ẹ̀, àwọn ọmọ mi ò keep ẹ̀ nítorí ọjọ́ iwájú. Àwọn kan ní ẹ̀ bà wọ́n lórúkọ jẹ́ táwa ajá tá a fẹ́ kú bẹ́ẹ̀, tá a mọ̀ pé tí ó padà gbẹ̀yìn ẹ̀ nìyí. Nítorí náà, ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà á.
Nítorí pé rere ló.
Olúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀lá àyàfó Olúwa.
Ẹni fẹ́ ra ní ẹni fẹ́ ra lé, ẹ̀bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Acres of land, plot of land, ẹ bá wa dòwò pọ̀. Àwọn náà dẹ́ ń ṣàdéhùn pé àníjà yín kulẹ̀. Ájì 2026, ẹ sanwó sọ́dọ̀ wa. Àwọn èèyàn ti ń sanwó umura December, àwọn èèyàn ti ń sanwó. Àjọ lọ sí December ní pẹ̀lú ògbọ́ Ọlọ́run. Bákan náà, umura ti Ramadan, ẹ sanwó sọ́dọ̀ wa. Ọlọ́run ó gba ájì wa, yóò gba umura wa síwájú ká tó ṣe. Ẹni wọ́pẹ́ ní wáyà, ẹ text message sórí WhatsApp number wa. Má jẹ́ rakalé báwọn èèyàn sì máa fi ń bá mi ṣàwàdà, má jẹ́ rakalé o.